Àpapọ̀ àwọn ọmọ Àgàbí Amúròǹpákùlé ọmọ Amẹ́gù lánàá oko ti ṣetán o láti sàmì sí ayẹyẹ ọdún wọn ẹlẹ́ẹ̀kejì rú ẹ̀ eléyìí tí yóò wáyé nílùú Ìpòbẹ́. Gẹ́gẹ́ bá a ti mọ̀, ìdílé Àgàbí máa ń ṣe ọdún yìí lọ́dọọdún. Ìṣíde fún aṣọ tí wọ́n tà lọ́dún yìí fún tolórí tẹlẹ́mù, àna Àgàbí, ọ̀rẹ́ Àgàbí, onílé Àgàbí àti àlejò rẹ̀ láti kópa ni wọ́n ṣíde fún lásìkò yìí.
Alhaji Zulkif Adekanbi, ọmọ tèèdè chauffeur, ǹjẹ́ ọmọ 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 Olíkìmọ̀, ọmọ ọba mẹ́ta, ọmọ Olúlaàrò. Èmi ni ẹ̀ ń gbọ́n ẹ̀ lé afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Fún kí gbogbo yín, gbogbo ọmọ ẹbí, ará àti ọ̀rẹ́ àtojúlùmọ̀, ǹjẹ́ ọmọ ọmọ Olíkìmọ̀ wọn, ọmọ ọba mẹ́ta wọn, ọmọ Olúlaàrò wọn, kálí ọdún mọ̀mí mọ̀ ẹ́ ti ìdílé Olíkìmọ̀ ó ti yá. Ìparí oṣù yìí là ń bẹ̀rẹ̀ sí gbẹ̀sí ṣe ayẹyẹ ọbẹ̀ ní 29 fúlàdí 30 yẹn jẹ́jọ́ yẹn gan, 30 yẹn gan lé ayẹyẹ ọdún náà gan, àmọ́ àìsùn bẹ̀rẹ̀ ní 29. À ń tọrọ lọ́dọ̀ gbogbo ẹ̀yin ọmọ ọmọ Olíkìmọ̀, ẹbí, ará, ọ̀rẹ́, yóò wà lóko, yóò wà lájò, ọkùnrin yín ni, obìnrin ni, ìyàwó ilé, ẹbí ilé, ọ̀rẹ́ àwọn ọmọ ọmọ Olíkìmọ̀, kálí ẹ wá kájọ pàápọ̀, kájọ ṣe ọdún náà, kájọ ṣe láṣẹ yọ, ká sì ṣe láṣẹ yọrí. À ń tọrọ lọ́dọ̀ yín kẹ́ bá wa ra aṣọ. Aṣọ yẹ àfẹ́fùsọdún òun là gbé jáde yìí. Aṣọ náà ní kẹ́ bá wa ra àpò 8 li ọ̀pá 6 ẹ̀ pọ́ kúlò wẹ̀ là ṣe é kwa. Aṣọ yóò sì gọ̀dá ẹ̀yin náà bá tẹ̀ ti rí i pé ní kẹ́ ti wọ̀ ọ́ nísìnyí bọ́ dámilọ́ká bẹ́ẹ̀ bá fọwọ́ kàn yín àríkà aláṣọ kàn yé ẹ̀mí ẹ̀ oyin ni ẹ̀yin àmàkálẹ̀ ọmọ ọba wọn náà ló mú aṣọ ọba jáde. Donc à ń tọ́ ọlọ́dọ̀ yín, ẹ má jáfara, tètè bẹ̀ sí aṣọ náà kó bá lè má di bí pé ha n kò sì rí akọ̀fẹ́ ká ẹ tètè jáde kí ara abẹ́ yìí ni a sì ṣọ̀pọ̀ ọdún láyé láàyè pẹ̀lú aṣọ náà wà níbi báyìí. Ẹ bá fẹ́ wà bí wọ́n jẹ́ ìwà aṣọ náà, ẹ bá dé ọ̀dọ̀ sọ́ọ̀lì gbọ́ àjà yín àrà aṣọ yẹn, alájà sọ́ọ̀lì gbọ́ àjà yín aṣọ. Ẹ bá dé ní fàwọ́ lọ́dọ̀ ìyàwó Burẹ́mọ̀ nọ́bìdè àyànpẹ̀lẹ̀ alájà sẹ́pẹ́ yín àrí aṣọ líbẹ̀. Ẹ bá lọ Kútọ̀nù yín àrí lọ́dọ̀ títí ní Kútọ̀nù. Bọ́ bá sì jẹ́ àjàṣẹ́lẹ̀ wa, ẹ dé lọ́dọ̀ alájà Fáìsà yín àrí ní aṣọ yẹn. Lẹ́yìn yẹn, bó bá jẹ́ tó wù yín lẹ́ẹ̀kọ́ bá gbígbà kọ́tẹ́ fẹ́ ṣe wàhálà kan mọ́ ọ bí wọ́n bá dé, ẹ pè numéro 97 54 88 41. Ẹ ti rí aṣọ kúkú lásìkò yẹn, yín á máa wọṣọ lọ káfí ṣe ọdún náà. Àtọ ọlọ́dọ̀ yín, ẹ wá kájọ ṣe ọdún yìí, kájọ ṣe àjọ̀dún ọdún yìí, ká ṣe láṣeyọrí, ká sì ṣe ìparí ọdún. Akọ̀fẹ́jà akọ̀fẹ́ aláṣejù, àwa fẹ́ ṣọdún ni, akọ̀fẹ́ àjà. Gbogbo ọmọ ẹbí àti ará, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti ọ̀rẹ́ àtojúlùmọ̀, ẹ máa bọ̀ wálé, ó ti ṣẹlẹ̀, ẹ wálé, ọdún dé.
Iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV ló kàn sí àpapọ̀ mọ̀lẹ́bí Àgàbí lánìí ká fi tó yín létí.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.